Mẹ́ta sí mẹ́rin károjọ́ ń ká ẹ̀nà ká máa lọlé. Kìrìbọ̀dò, èmi ò ní nǹkan méjì tí mo lè sọ lápá ibi táwa yìí, torí pé mi ìdánilẹ́yìn láti kọrin bí táwa yìí rárá. Ọpẹ́ ni mo fẹ́ dáadáa tì nígbàdò. Ọ̀yà ká sọ̀sọ̀ kú sọ, ká má sọ̀sọ̀ kú sọ, ànábì kan mo fi jọ. Ẹ̀rí àwọn pamí tí ń bára wọn àfa kéékèèké kan tó ọ̀kadà fi dáadáa nílé kéwú. Àsìkò tó bá ti sẹ̀rí bàtà tó ti gbá sí ìsùlira báwa mọ̀ kẹsì àwọn ará fi bọ̀ra wọn. Tó bá rí mẹ́rí àtọ́ bá jẹ́ mi dáadáa wà lọ́nà ẹ̀mọ́ yìí jẹ́ mi o. Ẹ wò ó, ọjọ́ ti lọ lásìkò púpọ̀ o. Ẹ wò ó, èèyàn mẹ́ta mọ̀ fẹ́ kọrin kìkì tó náà lọlé. Ọlárẹ̀wájú Ibrahim ẹ̀tì wa ni àti ẹ̀mọ́ pé lè ta láyé bàbá fi ń ta ọ̀pàkúta. Tọ́ba láyé lérò lórí báyìí, àwọn kò lè lórí Ibrahim ọ̀pẹ wáyé. Ọlárẹ̀wájú ọkọ̀ Sákìrà, èmi ò ní gbowó púpọ̀ lọ́wọ́ rẹ̀ tó bá ti lè mú un lódìdí àwọn èyí tó ní rábà ní kó gbé wá. Èmi ò gbowó lórí owó rẹ̀ mo fẹ́ gbà lọ́wọ́ ara wa. Ẹ̀kejì mo fẹ́ kọrin kí mẹ́kú dí. Ẹ̀kejì mo fẹ́ kọrin kí mẹ́kú dí. Ẹlẹ́kẹ̀ẹ́ta apáròsì kẹta odòrí ọdún o. Táwọn mẹ́rẹ̀ẹ̀rin bá ti dé bí mo lè ju máìkì yìí lẹ̀ o. Alájà Sákìrà, ẹni ọba lọ máa kà tó bá dé. Ṣé ẹni tó bá lọ máa kà tó bá dé? Nǹkan mẹ́ta láàrin tí lọ́dọ̀ ọ̀rọ̀. Sọ̀rọ̀ ẹni tó lọ máa kà tó bá dé. Alájà Sákìrà, nǹkan mẹ́ta láàrin tí lọ́dọ̀ ọ̀rọ̀. Nǹkan mẹ́ta láàrin tí Nǹkan mẹ́ta ló dèwọ̀ fóbìnrin tí ò gbúdọ̀ jẹ.
Bẹ́ẹ̀ni.
Obìnrin ò gbúdọ̀ jolú, obìnrin ò gbúdọ̀ jẹ̀gbín, obìnrin ò tún gbúdọ̀ dé bí àwùsá jíjẹ. Apá ò, obìnrin tí bá ń jolú ìdọ̀tí ẹni yọ jẹ. Sọ̀rọ̀ obìnrin tí bá ń jẹ̀gbín, òkè ògbó náà ní jẹ lọ. Sọ̀rọ̀ obìnrin tí bá ń jẹ àwùsá kórópọ̀ rẹ̀ méjèèjì ń kó bọ́nu. Ẹjọ́